Bóyá tá a bá gbọ́ eléyìí, tí ò bá ní nǹkan míì nú, tí ò bá ní nǹkan míì nú, mo fi pé ó yẹ ká gbọ́. Mi ì mọ àwọn méjèèjì rí, kò dẹ̀ sí nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn. Mi ì dẹ̀ ń ṣe ẹni tó máa ní ẹ sanwó fún mi. Ọlọ́run ò ní jẹ́. Mi ì mọ àwọn méjèèjì rí. Mo fẹ́ kẹ́ gbọ́ kínní.
Tó bá jẹ́ èmi Akeem ọmọ Adéṣọlá mo send fídíò yìí síta wípé kí gbogbo ọmọ aráyé máa lè máa rí wò báyìí, kí kò jìjì kọ́lọ́n fi dá mi lọ́lá.
Mo ń bọ̀.
Ọ̀rọ̀ yìí.
Ẹ̀yin èèyàn wa, ọkọ Sisi Alágbo ó ti jáde o, ó ti jáde wá sọ̀rọ̀ bí fídíò ọ̀hún bí ó ṣe jáde síta, bí fídíò Threesome bí ó ṣe jáde síta o. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ látẹnu arákùnrin yìí bí ọ̀rọ̀ náà bí ó ṣe ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀.
Mo ń bọ̀.
Tó bá jẹ́ èmi Akeem ọmọ Adéṣọlá mo send kíní sórí Facebook, káyé mi bàjẹ́, kí n rí kú òjijì yẹ, ẹ̀yin abiyamọ ayé ẹ máa ṣàmì, ẹ̀yin abiyamọ ọ̀run ẹ máa fi fàṣẹ sí i. Tó bá jẹ́ èmi Akeem ọmọ Adéṣọlá ni mo send fídíò yìí sórí íńtánẹ́ẹ̀tì pé káwọn èèyàn máa wò ó káàkiri, kí ayé mi bàjẹ́, kí n kú lójijì, ẹ má bá mi fàṣẹ sí, ẹ̀yin abiyamọ ayé. Bó ṣe rí lélẹ̀, ìyàwó mi ló fi mistake tó send, ó fẹ́ send nǹkan sórí Facebook Messenger, ó dẹ̀ ṣe mistake, ó send ẹ̀ sí channel, Facebook channel, but unfortunately, kó tó di pé ó delete it for everyone, ẹnìkan ti ní lọ́wọ́ láàrin ìṣẹ́jú kan náà dẹ̀ ni. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Ẹni ẹ̀dẹ̀ contact after 10 minutes, one Akínbánjọ Mercy, pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, pé ká fún òun ní owó. Adéfìlà wọn yẹn, wọ́n ní tá bá fún lówó kó máa gbó lọ wá, pé ká fi tọ́wọn ọlọ́pàá létí. Àfi tọ́lọ́pàá ní etí, ọlọ́pàá invite ẹ̀, a competition, ọlọ́pàá invite ẹ̀, wọ́n dẹ̀ arrest ẹ̀. Ó dẹ̀ kan undertaking pé kò ní jáde mọ́, but ó sọ pé àwọn òun ti send ẹ̀ sáwọn kan kó tó di pé wọ́n wá arrest òun. Ok, ó ló dẹ̀ máa control àwọn yẹn, but bí tá a bára wa délé ní lélẹ̀, ẹjọ́ o. Tó bá jẹ́ mi mo send ẹ̀ sórí internet pé kí ìyàwó mi, èmi àti arábìnrin kẹta ká máa ṣẹ̀sìn bá ṣe ń ṣẹ̀sìn yìí, tí bá ikú òjijì kọ́lọ́run fi dá mi lọ́lá o. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ yẹn o, kò rí bẹ́ẹ̀ o, ẹ gbà mí o, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o.
Tí kà bá rojọ́, ìkà kọ́ ló máa dáa. Ọ̀rọ̀ ṣùnùkùn ni, ẹ fojú ṣùnùkùn wò ó. Ẹ má fi ojú bó ṣe ń ṣe yín wò ó, ẹ fojú onílàákàyè wò ó. Èèyàn kan ti gbé, wọ́n ti fọlọ́pàá gbé. Ṣé ó worth stress, I mean stress yẹn láti fọlọ́pàá gbé, if at all tó yẹ pé wọ́n rí nífẹ̀ẹ́ send ẹ̀ síta ni? Ó ti ní kẹ́yìn abiyamọ ayé kẹ́ ṣépè fóun. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé òun ló send ẹ̀ síta lóòótọ́, gbogbo èpè tó ṣẹ́yìn bẹ́ẹ̀ ló ṣe máa rí fún un. Ṣùgbọ́n lọ́kàn tèmi, mo mọ̀ pé kò ń ṣe òun ló send ẹ̀ síta. Nínú àròjinlẹ̀, ẹ jẹ́ ká rò láròjinlẹ̀, wọ́n ti mess up, but mo bẹ̀ yín nítorí Ọlọ́run, let it pass, let it pass. Nǹkan damage tẹ́ rò pé fídíò yẹn ṣe kò ó ṣe ibi tí mo ronú dé lórí ọ̀rọ̀ fídíò yẹn, ah, àwọn tó send ẹ̀ síta gan bá má send ẹ̀ síta rárá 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 rárá, wọn bá má send ẹ̀ síta, honestly, because nǹkan táwọn, anyway, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi bọ̀bọ̀ yìí, pẹ̀lú bí kinní yẹn trend yẹn ṣe lọ, tó ti fọlọ́pàá mú ẹni tó gbé síta, bọ̀bọ̀ yìí ò lè send kinní yẹn síta, and o kò ní súra ẹni tó lè tó ti tẹ̀ ti gba kọ́bọ̀ lórí irú nǹkan báyẹn rí. Kò ní súra ẹ̀ rárá, kò ní charisma ẹ̀, kò tiẹ̀ wà lára wọn rárá. Ẹ káàárọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ìmọ̀ àwọn méjèèjì rí o, mi ì dẹ̀gba kọ́bọ̀ lẹ́rú ẹnikẹ́ni o. Ẹ káàárọ̀.